Àsìkò ọjọ́ mẹ́ta o, ẹ̀yin tèmi tẹ́ ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. Èmi náà ni o, omidan yín ni, olólùfẹ́ yín, Olúwafúnmiláyọ̀ náà ni. Mo tún ti dé, mo ṣe ń dé o, mo fẹ́ wá gbé yín débẹ̀ ni, ẹ̀yin tèmi. Mo fẹ́ wá fún jẹ bí mo ṣe máa ń fún yín jẹ lórí latest Yorùbá movie tí mo fẹ́ kẹ́ ẹ lọ wò. Torí two ti jáde o, ẹ̀yin tèmi, Yemọja ni o. Ah, movie yìí ó lọ fà, ó ti ń show lọ́wọ́lọ́wọ́ lórí Yétúndé Barnabas TV 247 o. Ẹ̀yin tèmi, ẹ lọ wo movie yìí. Ah, movie yìí ó ta lẹ́nu. Ah ah, àǹtí wa Yétúndé lásán, ah, ó mọ ẹ̀ ń try o, gúdúgúdú méjì lẹ̀ ń ṣe o, yàyà mẹ́fà, ẹ̀yin tèmi. Kẹta àwọn tó wà ní movie, àwọn cast ní movie, àwọn bíi Kìkì Bákàrè, Afeez Owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wà ní movie tó movie yìí ó ta lẹ́nu. Movie yìí ló ń sọ ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin tèmi. Movie yìí ó dùn gidigidi gan ni. Ah, top notch ni movie yìí, ẹ̀yin tèmi. Arákùnrin kan mà ní o tó ń jẹ́ Kìkì Bákàrè o. Ó mà ní owó lọ́wọ́, ó lówó, ó lọ́lá, ó lọ́rọ̀ púpọ̀, kò sí nǹkan tí ọwọ́ ẹ̀ ò tó, torí bọ̀bọ́ yìí ó rich, kọ́níyàn rich, ó rich, ṣùgbọ́n lójijì ló kàn pàdánù gbogbo nǹkan tó ní ni. Tó di pé ayé sú, ó sún kọ ògiri tó yẹ pé kò mọ̀ nǹkan tó fẹ́ ṣe mọ́. Ah, ẹ wò ó, tiwa ò ní rí bẹ́ẹ̀ o, ẹ̀yin tèmi. Ẹ wò ó, lójijì ṣá ló ní pé, ah, kí lòun wá fẹ́ ṣe báyìí? Ṣé kóun kúkú commit suicide ni? Wọ́n ní pé kóun kúkú lọ tira ẹ̀ sí inú omi. Ló bá gbodò lọ o, ló bá kó sódò. Bó ṣe pàdé Yemọja nìyẹn, tó save life ẹ̀, tó ní òun máa fún ní gbogbo nǹkan tó bá fẹ́. Yemọja yìí ṣáà help life ẹ̀, oúnjẹ ní Yétúndé Barnabas, ó help life ẹ̀. Ó ṣe gudugudu méjìlá nínú ayé ẹ̀. Kódà gan kò sí nǹkan tí bọ̀bọ́ yẹn sọ pé òun fẹ́ ṣe. Kìkì Bákàrè sọ pé, à, nǹkan tó òun fẹ́ lè tí ọwọ́ bọ̀bọ́ yìí ò kì í tó. Ẹ wò ó, movie ó dùn gidigidi gan ni. Kò sí nǹkan tó wá béèrè báyìí tí Yétúndé ò kì í ṣe fún, á ṣe gbogbo ẹ̀ fún ni. Sẹ́yìn tí movie yìí ó ta lẹ́nu gidigidi gan nítorí ó dùn o. Ah, oríṣiríṣi ẹ̀kọ́ ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ó ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. A mà nípàdé ọ̀rẹ́ tó máa jẹ́ kí gbogbo nǹkan tá ti ń lépa kó wá bàjẹ́ lójú wa o, tó ní pé, ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi kàn tó gbọ́ ọ̀fẹ́ tẹ̀síwájú yàn. Ẹ wò, movie yìí ṣáà dùn gidigidi gan ni. Ah, tó débi pé bọ̀bọ́ ẹ̀ Kìkì Bákàrè ní pé òun fẹ́ jọba ìlú ẹ̀, tó di pé ó jọba, kò sí òun kan ló bá kàn ó, ṣùgbọ́n Yemọja yìí, which is Yétúndé Barnabas, gbogbo nǹkan tó fẹ́ pátá ló ṣe fún un. Ẹ wò, movie yìí ó ta lẹ́nu. So ẹ̀yin tèmi, ẹ lọ wo movie yìí sìn, ó ń show lórí YouTube o. Bí mo ṣe lẹ́kọ̀ọ́kọ́ tí ò ti jáde, kẹ́ lọ wò ó. Ah, ó ta lẹ́nu, wàláì, top notch ni o. Ah, kẹ́ lọ wò ó, ó ti ń show lórí Yétúndé Barnabas TV 247. Don't miss this movie, torí movie ó ta lẹ́nu. Ah, ó ta lẹ́nu, ẹ̀yin tèmi. Ẹ wàá tún máa rí ẹlẹ́ẹ̀kan sí lórí page, ẹ̀yin tèmi. Ó dàbọ̀, ó dìgbà.